Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa lónìí. Ìròyìn àti serious message tí wòlíì kan tí ó send sí arákùnrin tí a mọ̀ sí Sunday Igboho. Ó send rẹ̀ sí Very Dark Man náà, ó tún send rẹ̀ sí Gani Adams lórí ọ̀rọ̀ awuyewuye tí ó ń lọ lọ́tùn lósì àti ọ̀rọ̀ insecurity tí ó ń ṣẹlẹ̀ ní ìlú Nàìjíríà. Ẹ mọ̀ wípé gbogbo ibi ni insecurity wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Kò síbi tí kò sí insecurity ní ìlú wa Nàìjíríà báyìí. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí bàbá yìí, bàbá wòlíì ni bàbá yìí jẹ́. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí ó sọ.
Kí Sunday Igboho kó farabalẹ̀. Gani Adams tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ porúkọ ti ìwú náà.
Lóògùn ọ̀fẹ́ o.
Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé I don't mean to disrespect anybody. Jọ tó bá ti dí ojú wípé ká sọ tọrọ, máa sọ tọrọ tèmi.
Kó ṣiṣẹ́ papọ̀.
Kí wọ́n kọ́ farabalẹ̀. Tó bá pé ń tòótọ́ ìfẹ́ aráàlú ló wà nínú wọn o, gẹ́gẹ́ bí ohun tó Olúwa sọ fún wa, ẹ jẹ́ kí wọ́n fi ara balẹ̀ dáadáa ká jọ lọ sí i. Àìmọye àwọn tí wọn ò sọ̀rọ̀ jáde tágbára yìí dẹ̀ wà lọ́wọ́ wọn.
Tán ní.
Mo yàrá mi takuli biruba takuli jíba takú ara badaru ẹlẹ èjìbú ara balẹ̀ ẹmẹsẹ̀kú eréketu ẹlẹ. Àìmọye àwọn tí agbára ń bẹ lọ́wọ́ wọn tí wọ́n sọ̀rọ̀. Ṣùgbọ́n nítorí ìwà ọ̀bàyéjẹ́ Nàìjíríà tí wọn ò fẹ́ jẹ́ kí Nàìjíríà yìí dá, wọn ò ní jẹ́ ká wọnú igbó láti lọ mú àwọn èèyàn yẹn. Ṣé àmì ò lágbára àti lọ mú wọn? Ẹ dá mi lóhùn.
Bàbá wọn tiẹ̀ níwèé iṣẹ́ ọmọ Nàìjíríà nígbà àwọn kan tó wá láti
Bàbá, àmì ní agbára àti mú wọn, wọn ò fún wọn ní àṣẹ ni.
Àwọn ṣùgbọ́n wọ́n ń pa á lára.
Wọn ò dẹ̀ lè fún wọn ní àṣẹ.
Ẹ̀yin tèmi, ẹ ti ń gbádùn fọ́nrán náà lọ àbí? Ẹ ti ń gbọ́ gbogbo nǹkan tí bàbá yìí tí ó sọ ní.
Máa lò wọ́n tí Jésù máa fi dé nìyẹn, àfi tí a bá gbára wa sílẹ̀ gẹ́gẹ́ bí Very Dark Man ṣe ń rìnrìn àjò yìí, ká jáde tán, àwọn tèkó kọ́ jáde tán, ẹ gbọ́ mi bàbá, gbogbo ìlú kó jáde tán, Àbújá kó jáde tán, ká jẹ́ ó yé wọn wípé enough is enough. Kì í ṣe pé ẹ̀gbọ́n ni mo sọ ń gbà yẹn tán ní ẹnu náà ni mo ní, ṣé mi ni mo fẹ́ dá nìkan bọ́ta? Nígbà tí Very Dark Man rí èèyàn lẹ́yìn ẹ̀, ṣé wọn ò sáré? Ẹ wá ní kí Sunday Igboho nìkan dá nìkan bọ́ta. Ṣé Sunday Igboho nìkan lè dá nìkan jagun? Kò lè ja ogun yẹn láàrin one hour.
Òun náà tiẹ̀ ó ní kíjọba Ọ̀yọ́ fóun láṣẹ.
Wọn ò ní fún láṣẹ.
Jẹ́ ń lọ.
Wọn ò ní fún láṣẹ.
Àwọ̀ ọbẹ̀ á sì mú nǹkan jáde ńbẹ̀.
Wọn ò ní fún láṣẹ. Tó bá fún wa láṣẹ, a máa lọ. Army lè mú àwọn tẹ̀rí, ọlọ́pàá lè mú àwọn tẹ̀rí, Air Force lókè lè mú wọn, ṣùgbọ́n kò sí àṣẹ kankan tó máa.
Bàbá, kí ló dà fún wọn láṣẹ?
Nítorí mo ní ìgbàgbọ́ nínú ohun tí Sunday Igboho gbé dání o. Mo sì ń sọ fún yín, no matter bí Sunday Igboho ṣe lọ join ní APC tó, APC náà ló lè join ní. Tó o bá join ní, wọ́n máa pa.
Ṣùgbọ́n àwọn kan ní fẹnu wúgẹ́ẹ̀tì ni.
Kò sí nǹkan tó kèmí pẹ̀lú yẹn.
Wọ́n fẹ́ ní ìfẹnu kò ní nǹkan kan yàrá.
Kò sí nǹkan.
Social media ní kàn pariwo.
Mo ní ìgbàgbọ́ títí di ọ̀la, títí mo máa fi ṣáájú Ọlọ́run wọlẹ̀. Mo ní ìgbàgbọ́. Ẹ mọ̀ pé mo sọ pé Ọlọ́run ló ń gbé mi sọ̀rọ̀. Mo ní ìgbàgbọ́ nínú Sunday Igboho. Tí Sunday Igboho ò bá lọ join ní APC yẹn padà, àwọn náà lọ máa padà pa. So what is kí wá ní ṣé ikú ẹ ẹ̀gbọ́n ni ó ní òkú mi ó sọ̀rọ̀ kó lè yìn o, òkú mi sọ̀rọ̀ náà kó lè yìn ọ́ o bàbá. Kí wá ní ẹ kí ni mo fẹ́ gbà nínú pé kí wọ́n lọ pa Sunday Igboho, tí mo sì mọ̀ pé ó ní iṣẹ́ tó sì máa ṣe láyé yìí, bàbá?
Ìgbòho.
Ó ní iṣẹ́ tó máa ṣe. Mo fi ẹni tó dá ayé àti ọ̀run bú rẹ̀. So therefore, ibi tó lè wọ̀ náà ló ti wọ̀ yẹn o. Ó ní mo sọ nípa ìránṣẹ́ Ọlọ́run yẹn pé tó bá fẹ́ ní o fẹ́ múyàn, ṣe ń gbọ́ mi, wàá ṣe báwọn èèyàn yẹn náà ṣe ń ṣe ni. Ìgbà yẹn ló tó lè gé ní àti àwọn èèyàn yẹn. Ṣe tó bá ní òun lọ join ní PDP, ṣé wọn ò ti nípa nígbà tí wọ́n ti fi sílẹ̀ pé òkè àwọn fi é sílẹ̀, àwọn ti fún freedom? Tó bá lọ join PDP, ṣé wọn ti nípa látijọ́ yìí? Wọ́n á ti pa.
Àbí kó tún rẹ́wọ̀n míì yé.
Bẹ́ẹ̀ ni, ibi tó lè join náà nìyẹn. Kọ́ dẹ̀ fún ní iṣẹ́ tó tán sọ yẹn. Tó bá ṣí ogun fún Sunday Igboho, bàbá, a máa jáde. Aṣogun bẹ dáadáa, ó mọ̀ aṣogun wà, ògbọ́n nǹkan bẹ́ẹ̀ lẹ̀.
Bàbá.
Mo fi ẹni tó dá ayé àti ọ̀run rẹ̀.
A rí pé èyí tí ó wà ń ta tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí náà ni ọ̀rọ̀ VDM tó ṣà ń kó ṣe protest lọ́tún, protest lósì. Àwọn ní ṣó fẹ́ di ṣó fẹ́ gbàpò tí ìbò dàbí èyí tó ń ṣe yìí, ṣé kò lè padà lọ di ọ̀rọ̀ EndSARS ọjọ́ sí tí ìjọba bá tètè ṣèkọ́ tí ó fẹ́, àbí kọ́ ètè wàá bọ́ ṣe máa ṣe tí ò ní di wàhálà sí ìjọba lọ́rùn? Ilé ìsà ojú rẹ̀ fi wò ó, protest lẹ́ni, protest lánàá, protest lọ́la tí àwọn VDM náà ṣe káàkiri Àbújá, ṣé kò ní padà di ọ̀rọ̀ EndSARS?
Thank you, baba, ẹ ṣé. Báwa náà bá wà ní Àbújá, màá tẹ̀lé VDM lọ ṣe protest.
Ẹ̀ tẹ̀lé.
Mo máa tẹ̀lé tó pé ohun tó ń ṣe, ohun tó right ni. Ṣé kí n já yín sí?
Ó yá, bàbá.
Ohun tó lúwa sọ now, ohun tó ń ṣe níta, ohun tó right ni, but àwọn kan wà nínú ilé tí wọ́n ń sọ pé lọ ṣerú nǹkan bẹ́ẹ̀. So therefore, òun ni mo ṣe sọ pé ẹ̀tàn pọ̀ ní Nàìjíríà gan. Ṣé ń gbọ́ mi?
Ẹ̀tàn pọ̀ Nàìjíríà.
Ẹ̀tàn pọ̀. Àwọn kan wà nínú ilé tí wọ́n sponsor nǹkan yẹn pé yá, move out.
Àfọwọ́sí, tẹ̀síwájú.
Kò lọ ṣe. Ẹ̀tàn pọ̀. Ṣé wá rí àwọn tí wọ́n wá ń ju owó yẹn sílẹ̀? They are for one purpose.
Tí wọ́n ń ṣe kínní yẹn.
Yes. But ohun tí VDM ń ṣe, which is Very Dark Man tó ń ṣe ń ta lọ́wọ́lọ́wọ́ yìí, it is writing.
Ẹlẹ́yìn náà lè fẹ́ darapọ̀ mọ́.
Mo máa darapọ̀ tí bá pọ̀ wà lẹ́kọ̀ọ́.
Ah, bàbá.
Ṣùgbọ́n the mission, the concluded mission nínú ilé ẹ kì í ṣe ohun tí wọ́n ń ṣe.
Àgbọ́yé. Ẹ bọ̀ bàbá, eléyìí tí wọ́n ń ṣe sà, ṣé àwọn kan sọ pé ṣé kò ní padà di ọ̀rọ̀ EndSARS tíjọba bá ètè kọ̀téèlì ẹ̀ pé kà eléyìí tẹ́ ń ṣe yìí kó má lọ di kó bẹ́ẹ̀ wá lọ àwọn kan wá lọ gbàbẹ̀ wọlé, wọn máa dàrú wọn máa súnlé máa sọ̀rọ̀.
Kò lè di ọ̀rọ̀ EndSARS. Tó bá dẹ̀ di, kó di ohun gangan la nídìí Nàìjíríà náà.
Bàbá.
Yes, láì jẹ́ bẹ́ẹ̀, báwo la yìí fẹ́ ṣe? Àwọn tí à ń dín pẹ̀lú yìí, mo ń sọ fún yín, they are cunning people. The only thing náà ni pé tó bá gbérù nǹkan yìí náà jáde ní Èkó níṣẹ́ ẹ, àwa náà máa tẹ̀lé wọn.
Lórí ọ̀rọ̀ àwọn ọmọ tó jí gbé yìí náà ni o.
Bẹ́ẹ̀ ni, a máa tẹ̀lé wọn. Ṣé mo sọ pé ohun tí VDM ṣe yẹn, it is a right thing, but èmi ń rí gẹ́gẹ́ bí ohun tó lúwa ṣe ń sọ wípé àwọn kankan wà tó yẹ pé àwọn ló ń sponsor ohun tó ń ṣe yẹn, ṣùgbọ́n àwọn tí wọ́n ń sponsor nǹkan yẹn sẹ̀, ó sì ní nǹkan kan tí wọ́n ṣe wá. Ìyẹn lè fi pé ní ẹ̀yìn kìíní yẹn ẹ, ó lè má padà dàbí nǹkan tí wọ́n ń ṣe níta.
Ẹ̀sùn wọn bàbá, tá a bá wo eléyìí tí VDM ń jà fún náà, àwọn ọmọ kan tó ń kó láti bí ọ̀sẹ̀ bíi mẹ́rin, márùn-ún, mẹ́fà ni l'Ógbómọ̀ṣọ́, ìjọ náà ti ẹ̀ kàn sí lórí ọ̀rọ̀ àwọn ọmọ yìí?
Àwọn ọmọ tí wọ́n kó yìí, bàbá, àti sọ nínú ìgbà tá a ṣe interview kan ní ẹnu ọjọ́ 3 yìí wípé sẹ̀ tí wọn ò bá ti sọ ohun tí wọ́n ní kí wọ́n ṣe, kò sọ̀rọ̀ lórí àwọn ọmọ yẹn.
Tọ́lọ̀ kàn sí. Bẹ́ẹ̀ ni sà.
Orúkọ Jésù ò lè gbà àwọn ọmọ yẹn jáde. Tó bá yẹ pé ń tòótọ́ sẹ̀ àlórúkọ Jésù wọn ní agbára, ẹ lọ Adébóyè o, Oyèdépò, gbogbo wọn, ẹjọ́ kọ́ lọ kóra wọn jọ, kọ́ lọ máa gbàdúrà káwọn ọmọ yẹn jáde. Ẹ gbọ́ ni oní Paul and Silas, ayé ẹ̀kọ́. God that deliver Paul and Silas. God that deliver, God that Paul and Silas, God that deliver Paul and Silas, he will surely deliver me. Níbo lọ́lọ́run yẹn wà? Yẹn wọ́n sọ pé 419 náà forúkọ Jésù ṣe kiri. Ṣé kò ti tó àdúrà tí wọ́n láwọn ń dà, tí wọ́n dẹ̀ pera wọn lónígbàgbọ́, kò ti tó kí wọ́n ti release àwọn ọmọ yẹn? Wọn ò lè release nǹkan kan. Wọn ò ní Jésù, irọ́ ló ń pa. Wọ́n kàn fi Jésù ṣe 419 ni. Tó bá pé Jésù ti mú mọ̀ gangan ni o, àwọn ọmọ yẹn á ti jáde. Àwọn tẹ́ rí, they will begin to condemn people. Àwọn tí wọ́n gbé nǹkan yẹn dání, wọ́n á máa condemn wọn, wọ́n á dẹ̀ máa forúkọ Jésù táwọn gbé dání tó ń parọ́ yìí, wọ́n á máa fi máa parọ́ kiri. Mo ní ìgbàgbọ́ nínú ohun tí Sunday Igboho gbé dání o. Mo sì ń sọ fún yín, no matter bí Sunday Igboho ṣe lọ join ní APC tó, APC náà ló lè join ní. Tó o bá join ní, wọ́n máa pa.
Ṣùgbọ́n àwọn kan ní fẹnu wúgẹ́ẹ̀tì ni.
Kò sí nǹkan tó kèmí pẹ̀lú yẹn.
Wọ́n fẹ́ ní ìfẹnu kò ní nǹkan kan yàrá.
Kò sí nǹkan.
Social media ní kàn pariwo.
Mo ní ìgbàgbọ́ títí di ọ̀la, títí mo máa fi ṣáájú Ọlọ́run wọlẹ̀. Mo ní ìgbàgbọ́. Ẹ mọ̀ pé mo sọ pé Ọlọ́run ló ń bẹ̀ mí sọ̀rọ̀. Mo ní ìgbàgbọ́ nínú Sunday Igboho. Tí Sunday Igboho ò bá lọ join ní APC yẹn padà, àwọn náà lọ máa padà pa. So what is kí wá ní ṣé ikú ẹ ẹ̀gbọ́n ni ó ní òkú mi ó sọ̀rọ̀ kó lè yìn o.
Òkú mi sọ̀rọ̀ náà kó lè yìn ọ́ o bàbá. Kí wá ní kí ni mo fẹ́ gbà nínú pé kí wọ́n lọ pa Sunday Igboho, tí mo sì mọ̀ pé ó ní iṣẹ́ tó sì máa ṣe láyé yìí, bàbá?
Ìgbòho.
Ó ní iṣẹ́ tó máa ṣe. Mo fi ẹni tó dá ayé àti ọ̀run bú rẹ̀. So therefore, ibi tó lè wọ̀ náà ló ti wọ̀ yẹn o. Ó ní mo sọ nípa ìránṣẹ́ Ọlọ́run yẹn pé tó bá fẹ́ ní o fẹ́ múyàn, ṣe ń gbọ́ mi, wàá ṣe báwọn èèyàn yẹn náà ṣe é ṣe ni. Ìgbà yẹn ló tó lè gé ní àti àwọn èèyàn yẹn. Ṣe tó bá ní òun lọ join ní PDP, ṣé wọn ò ti nípa nígbà tí wọ́n ti fi sílẹ̀ pé òkè àwọn fi é sílẹ̀, àwọn ti fún freedom? Tó bá lọ join PDP, ṣé wọn ti nípa látijọ́ yìí? Wọ́n á ti pa.
Àbí kó tún rẹ́wọ̀n míì yé.
Bẹ́ẹ̀ ni, ibi tó lè join náà nìyẹn. Kọ́ dẹ̀ fún ní iṣẹ́ tó tán sọ yẹn. Tó bá ṣí ogun fún Sunday Igboho, bàbá, a máa jáde. Aṣogun bẹ dáadáa, ó mọ̀ aṣogun wà, ògbóyin kan bẹ́ẹ̀lẹ̀.
Bàbá.
Mo fi ẹni tó dá ayé àti ọ̀run rẹ̀. Ṣé mo máa mi ò sí nínú wòlíì tí ń purọ́? Àwọn yẹn lè máa parọ́, mi báyọ̀ purọ́. Ṣé mo tí àwọn bàbá wa jogún fún wa ní aṣogun bẹ.
Ẹ wọlé tọ̀ Fúlàní ọlùgbó.
Ah, aṣogun bẹ, aṣogun bẹ. Àdẹ̀mọ́ gbogbo tí wọ́n ń pa sí gbogbo ẹ̀ níjojú wa nígbà tí wọ́n lọ ń jagun tí wọ́n ń bọ̀, wọn ò fi jẹ́ kó ṣẹ̀yìn wa. Ohun tó o bá gbé pamọ́ tó ò jẹ́ kọ́ mọ kó rí ló máa padà dé. Kí ni ó máa lanà gbẹ̀yìn? Àwọn bàbá wa ń jẹ́ ká rí gbogbo ẹ̀.
Ẹ̀yin sì jogún bá sì ní lọ́wọ́.
Adẹ̀jogún bá gbogbo ẹ̀ pátá. Tó bá ló ti yá, ó ti yá.
So irú ẹkùn yẹn, ẹ̀yin náà ẹ subscribe sí, ẹ tẹ̀lé.
Nígbà tí Bẹ́ẹ̀, nígbà tí wọ́n wà fún wa láṣẹ pé ká lọ, ṣáà lè lọ. Ẹ mọ̀ pé ìjọba amúnimú ògùn ni. Ìjọba máa pa èèyàn, kò sóhun tọ́lọ́run fẹ́ ṣe.
Allah Akbar.
So therefore, ṣèyàn kan ò lè tì wá. Tí ìjọba bá ní ó yá, òun lòun fún wa láṣẹ pé ká lọ. Ẹ fi Sunday Igboho sílẹ̀, jẹ́ kó wọlé. Ẹ fi kí ló ti pè bàbá Oòduà?
OPC.
Ẹ fi wọ́n sílẹ̀, jẹ́ ká wọlé. Ẹ kọ́ máa lọ sọ́hùn. Tí wọn ò bá mú àwọn Fúlàní ní ọwọ́ báyìí, ẹni kò sí Ọlọ́run mọ́.
Bàbá, lábẹ́ ẹbẹ̀ sà, kí wàá ní iṣẹ́ tẹ ní fún Gani Adams rèé, Sunday Igboho rèé, kí lẹ ní, iṣẹ́ wo lẹ ní fáwọn méjì?
Iṣẹ́ kan tí mo ní sáwọn méjèèjì ni wípé kí wọ́n fi ìfẹ́ rin ìrìn àjò.
Àti Gani ibà lóògùn ọ̀fẹ́ o.
Àìfi ìfẹ́ rin ìrìn àjò pé mo fẹ́ jẹ ọ̀gá, ìwọ fẹ́ jẹ ọ̀gá, òun ni kò lè jẹ́ kí Nàìjíríà yóò dáa. Kí Sunday Igboho kó farabalẹ̀. Gani Adams tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ porúkọ ti òun náà.
Lóògùn ọ̀fẹ́ o.
Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé I don't mean to disrespect anybody. Jọ tó bá ti dí ojú mi pé ká sòótọ́ ọ̀rọ̀, máa sòótọ́ ọ̀rọ̀ tèmi.
Kó ṣiṣẹ́ papọ̀.
Kí wọ́n kọ́ farabalẹ̀. Tó bá pé ń tòótọ́ ìfẹ́ aráàlú ló wà nínú wọn o, gẹ́gẹ́ bí ohun tó Olúwa sọ fún wa, ẹ jẹ́ kí wọ́n fi ara balẹ̀ dáadáa ká jọ lọ sí. Àìmọye àwọn tí wọn ò sọ̀rọ̀ jáde tágbára yìí dẹ̀ wà lọ́wọ́ wọn.
Tán ní.
Mo yàrá mi takuli biruba takuli jíba takwara badaru ele èjìbú ara balẹ̀ ẹmẹsẹ̀kú eréketu eré. Àìmọye àwọn tí agbára ń bẹ lọ́wọ́ wọn tí wọ́n sọ̀rọ̀. Ṣùgbọ́n nítorí ìwà ọ̀bàjẹ́ Nàìjíríà tí wọn ò fẹ́ jẹ́ kí Nàìjíríà yìí dá, wọn ò ní jẹ́ ká wọnú igbó láti lọ mú àwọn èèyàn yẹn. Ṣé àmì ò lágbára àti lọ mú wọn? Ẹ dá mi lóhùn.
Bàbá wọn tiẹ̀ níwèé iṣẹ́ ọmọ Nàìjíríà nígbà àwọn kan tó wá láti
Bàbá, àmì ní agbára àti mú wọn, wọn ò fún wọn ní àṣẹ ni.
Àwọn ṣùgbọ́n wọ́n ń pa á lára.
Wọn ò dẹ̀ lè fún wọn ní àṣẹ nítorí pé àwọn tí wọ́n sì ń lò wọ́n lọ́wọ́lọ́wọ́, they are politicians. Àwọn olórí orílẹ̀-èdè náà ló ṣe lò wọ́n. Bọ́dẹ̀ ṣe máa lò wọ́n tí Jésù máa fi dé nìyẹn, àfi tí a bá gbára wa sílẹ̀ gẹ́gẹ́ bí Very Dark Man ṣe ń rìnrìn àjò yìí, ká jáde tán, àwọn tèkó kọ́ jáde tán. Ẹ gbọ́ mi bàbá, gbogbo ìlú kó jáde tán, Àbújá kó jáde tán, ká jẹ́ ó yé wọn wípé enough is enough. Kì í ṣe pé ẹ̀gbọ́n ni mo sọ ń gbà yẹn tán ní ẹnu náà ni mo ní, ṣé mi ni mo fẹ́ dá nìkan bọ́ta? Nígbà tí Very Dark Man rí èèyàn lẹ́yìn ẹ̀, ṣé wọn ò sáré? Ẹ wá ní kí Sunday Igboho nìkan dá nìkan bọ́ta. Ṣé Sunday Igboho nìkan lè dá nìkan jagun? Kò lè ja ogun yẹn láàrin one hour. Máa pa.
Òun náà tiẹ̀ ó ní kíjọba Ọ̀yọ́ fóun láṣẹ.
Wọn ò ní fún láṣẹ.
Pé fún mi láṣẹ jẹ́ ń lọ.
Wọn ò ní fún láṣẹ.
Àwọ̀ ọbẹ̀ á sì mú nǹkan jáde ńbẹ̀.
Wọn ò ní fún láṣẹ. Tó bá fún wa láṣẹ, a máa lọ. Army lè mú àwọn tẹ̀rí, ọlọ́pàá lè mú àwọn tẹ̀rí, Air Force lókè lè mú wọn, ṣùgbọ́n kò sí àṣẹ kankan tó lọ.
Bàbá, kí ló dà fún wọn láṣẹ? Kí ló dà fún wọn láṣẹ?
Ìdí tí wọn ò ṣe fún wọn láṣẹ náà ni pé àwọn ìjọba náà lọ lò wọn.
Àwa ti ń gbọ́ pé àwọn pé lè tó ń ṣe pé tí election bá ti kù sí dẹ̀dẹ̀, wọn náà fẹ́ fi bàjọba Tinubu jẹ́.
Ìjọba Tinubu wo ló fẹ́ bàjẹ́? Ìjọba tó ti bàjẹ́ already.
Before this one, ìjọba Tinubu ò ti bàjẹ́. Ebi lè máa paráàlú kíjọba má bàjẹ́. Àwọn kò rọmọ lọ sí school mọ́sẹ̀. Bàbá, mo fi ẹni tó dá ayé àti Ọlọ́run búra, ẹni tí mo ti san owó ìwé iléèwé wọn ẹ nínú pé wọ́n wọlé yìí ẹ kì í ṣe mẹ́jọ.
Tí wọn ò rọ́gbọ́n ẹ̀dá.
Kò dẹ́ ń ṣe àwọn ọmọ ẹ fi sílẹ̀ náà, kì í ṣe àwọn ọmọ mi. Àwọn ọmọ ọkọ̀ dé báyìí báyìí kìíní kan kàdé ṣàánú fún wọn. Kò lè ṣeé ṣe.
Tó bàbá, ẹ jẹ́ kí a máa fi lè ká máa fi ṣe lọ díẹ̀ díẹ̀.